Ǹjẹ́ ìhà tí bàbá Baṣọ̀run Ọ̀yọ́ tó wà ń bẹ̀ ń sìn, ǹjẹ́ ìhà tán kọ sí ọ̀rọ̀ orí ìtẹ́ Ọ̀yọ́ yìí, ǹjẹ́ ìhà pé kọ́ba mi tètè jẹ ni? Bọ́ba mi bá máa jẹ ní Ọ̀yọ́ lénìí, ọwọ́ bàbá Baṣọ̀run Ọ̀yọ́ ló wà. Bọ́ orí ìtẹ́ ààfin Ọ̀yọ́ ò bá dẹ̀ ní ọba, ọwọ́ bàbá wa Baṣọ̀run Ọ̀yọ́ ló wà. Àwọn tí wọ́n lè fi àyè lẹ̀ pé kọ́ba jẹ láàfin Ọ̀yọ́ ni ẹ o. Ǹjẹ́ àwọn èèyàn yìí ṣé wọ́n ṣe tán láti lè relinquish agbára? Ṣé wọ́n ṣe tán láti fi agbára sílẹ̀ pé ókè o, a fẹ́ yan ọmọ oyè? Bẹ́ẹ̀ bá dé Ọ̀yọ́ nísìn, gbogbo tí Aláàfin bá máa ṣe pé tán bá kó nǹkan kan lọ sí Ọ̀yọ́ ńsìn, àbí gómìnà ní nǹkan kan tó fẹ́ ṣe fún Ọ̀yọ́, alẹ́ Baṣọ̀run Ọ̀yọ́ ló dẹ̀ máa pàṣẹ. Bàbá Baṣọ̀run Ọ̀yọ́ àwọn náà máa pàṣẹ gẹ́gẹ́ bí Aláàfin tí kò sẹ́ni tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Orò kan wà tó so ààfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ papọ̀ mọ́ Baṣọ̀run. Wọ́n bá fẹ́ ṣe orò yẹn, inú ilé Ṣàngó náà ti máa ń ṣe fún wọn. Bá ṣe orò Aláàfin Ọ̀yọ́ tán ṣe orò tó jáde ń pèbí tán dáadé fún tán ṣe gbẹ, wọ́n máa ń ṣe oúnjẹ kan fún àwọn méjèèjì. Àwọn méjèèjì náà máa jọ jókòó, náà jọ máa jẹun. Inú igbá kan náà jọ máa fi mutí, òbí kan náà jọ máa jẹ. Yẹn túmọ̀ sí pé tó o bá sí ń bẹ̀ mọ́, èmi làṣẹ yẹn wà lọ́wọ́ ẹ̀, kò sí lọ́wọ́ gómìnà pàápàá.
Ọwọ́ Ọ̀yọ́mèsì ló wà.
Bẹ́ẹ̀ ni, kò tún wá sí lọ́wọ́ gbogbo Ọ̀yọ́mèsì o.
Ọwọ́ Ṣọ̀ún.
Ọwọ́ Ṣọ̀ún àti Aṣípa Ọ̀yọ́.
Ọ̀rọ̀ nípa Aláàfin tìlú Ọ̀yọ́, àwọn èèyàn ń pè wá pé gbogbo àwọn náà fẹ́ yan ọba lọ́yọ̀ọ́, kí ló ń dá Aláàfin sùn dúró? Àwọn èèyàn fẹ́ mọ̀ gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, kílẹ̀ yín wà láwọn nǹkan kan tá ti kàn yín lọ́wọ́ lórí ẹ̀, àti pé ìyàwó gan lẹ́yìn fi kọ́ sí pé àìtí ní ọba ní Ọ̀yọ́ yìí, ìyàwó ló kọ sẹ́yìn.
Ẹ ṣé olótùú, mo ti ń retí àwọn àsìkò báyìí. Ṣe rí àkọ́kọ́ n tó ń ṣẹlẹ̀ láàfin Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí, ó dàbí ìgbà tí ọba bá wàjà tẹ wá lọ yan adelé sí ipò ọba, tádélé yẹn wá jẹ́ obìnrin. Tí adelé yẹn bá jẹ́ ọlọ́kànjúwà àtòníwàǹwara tó ti tọ́ mùdùnmúdùn orí ìtẹ́ ọba wò, n tó kù ni wípé ó lè má jẹ́ kí gbogbo ọmọ oyè tó kù kan gbérí mọ́ láti lè sọ pé wọ́n fẹ́ jẹ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo bẹ̀ gbogbo Ọ̀yọ́mèsì pé kán ṣàforíjì mi, kì í ṣàfojúdi o. Àdẹ àsọ láti tàbùkù Ọ̀yọ́mèsì, ṣùgbọ́n ìwòye ti tèmi gẹ́gẹ́ bí ààrẹ ìṣọ̀kan Yorùbá, àìtí ìbọ́ sí ìgbàgede fífi ọba mi jẹ láàfin Ọ̀yọ́, èmi rí nírí pé àbùkù ni, torí pé Ọ̀yọ́ ní Ọ̀yọ́mèsì ní orúkọ, Ọ̀yọ́ sì fẹ́ lọ, wọ́n ní àwọn ẹ̀ka tó pọ̀ títí tó fi dé Republic of Benin. Àìtí wàá lọ́ba lórí ìtẹ́ ààfin Ọ̀yọ́, ẹni tó ní èsì ìdáhùn yẹn lọ́wọ́ báyìí òun ni bàbá Baṣọ̀run tó jẹ́ Baṣọ̀run tìlú Ọ̀yọ́. Ìdí tí mo sọ pé tọba bá wàjà táwa lọ yan adelé obìnrin tó jẹ́ oníwàwara, tó jẹ́ àdánìkànjọpọ́n, tó ti wá rí mùdùmùdù tó wà lórí ìtẹ́ yẹn, gbogbo ọ̀nà tó máa ṣọ́ ni wípé ọmọ oyè tó bá kàn ń gbà yẹn tí ò bá rìn wọgbọ́ àbí kúkú, ó wọ́pọ̀ dáadáa o. Ẹ lọ wo ìtàn àwọn adelé tó bá yan adelé. Bẹ́ẹ̀ náà ni orúpò tó bá ti jẹ́ pé tọ́ba ò bá sí lórí ìtẹ́, afọbajẹ ìlú òun ló máa máa ṣèṣe ọba. Nígbà míì tí àwọn afọbajẹ yẹn ò bá ní ìbẹ̀rù Olódùmarè, eré tó máa ń sá ni wípé kán má rí ọmọ òye yàn. Inú rògbòdìyàn yẹn làwọn àgbà àjòyè kan ti máa ń jẹ àjẹyó àtàjẹbẹ́kùn. So ó máa ń ṣòro láti lè lọ́ba lórí ìtẹ́ tó bá ti jẹ́ wípé orí ìtẹ́ tó jẹ́ pé ẹnìkan máa máa ṣèṣe ọba nígbà tí kò bá sí ọba lórí ìtẹ́. Òun ni ipò tí Ọ̀yọ́ wà lọ́wọ́lọ́wọ́ yìí. Tá a bá yọwọ́ Aláàfin kúrò, Tálààfin ò bá sí mọ́, tó bá ti lọ bá àwọn bàbá ńlá wọn, ẹni tó máa máa pàṣẹ Ọ̀yọ́ Mèsì òun ni Báṣọ̀run. Ǹjẹ́ ìhà tí bàbá Báṣọ̀run Ọ̀yọ́ tó wà ń bẹ̀ ń sìn, ǹjẹ́ ìhà tán kọ sí ọ̀rọ̀ orí ìtẹ́ Ọ̀yọ́ yìí, ǹjẹ́ ìhà pé kọ́ba mi tètè jẹ ni?
Ẹ bàbá wa, ẹ má bínú, ó kàn tiẹ̀ ní awuyewuye kan tá à ń gbọ́ ńgbà kan tí wọ́n náà sọ wípé àwọn ọmọ oyè kan wọ́n ti wà tí wọ́n ti yàn wọ́n. Kódà ìkan kan tiẹ̀ wà tá a gbọ́ tó rinlẹ̀ dáadáa ńgbà kan tó náà sọ pé ìkan nínú àwọn ọmọ oyè ọ̀hún wípé ààfin kan ní òkè ọya lọ́hùn ló ti dàgbà, pé irú ẹni yẹn dẹ̀ rèé, wọ́n ní àmọ́ bó ṣe jẹ̀míù sí. Bóyá rú nǹkan bẹ́yẹn náà, àwọn kankan tiẹ̀ sọ pé ọ̀rọ̀ yẹn ti dọ́dọ̀ gómìnà, ṣùgbọ́n ó láwọn tí gómìnà fẹ́. Àwa mọ̀ èyí tó wá jòótọ́ gangan nínú ọ̀rọ̀ yìí báyìí.
Olóòtú, ẹ ṣé. Lóòótọ́ la gbọ́ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní èèyàn tí wọ́n fẹ́ fi sí orí ìtẹ́ ààfin Ọ̀yọ́, tọ́rọ̀ náà di rògbòdìyàn ńgbà náà. Bàbá Báṣọ̀run tìlú Ọ̀yọ́ wọ́n bọ́ta láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn nígbà yẹn pé orí ìtẹ́ Ọ̀yọ́ kì í ṣe tí gómìnà kan lè dédé mú yàn wá. Ó ní procedure and which ta gbọ́ nígbà náà pé bóyá àwọn ọmọ òye tó ti wà lẹ̀ bóyá bíi 100 wọ́n ṣe pọ̀ tó nígbà náà. A sì gbọ́ pé wọ́n ti dáfá, wọ́n mú àwọn kan. So àwọn tán wá mú yẹn, a gbọ́ pé kan wá láti ìlú ọba. Gbogbo àwọn tí wọ́n wí yìí, ìbò náà wà nísìn. Ibi tí mo ti pa òwe pé tán bá yan adelé sórí ìtẹ́, ó ṣeé ṣe káwọn ọmọ òye tí ọ̀rọ̀ kàn yẹ pé púpọ̀ nínú wọn bá ṣe pọ̀ tó, àbìlù àtàsàsí kì í jẹ́ káwọn kan ó rántí ilé àbí káwọn kan ti kú. Kí ló dẹ̀ fà á? Ẹni tó bá ń ṣe, ẹni tó bá ń delé àbí tó bá ń ṣojú gẹ́gẹ́ bí ọba nígbà yẹn, ǹjẹ́ ẹni tó ń ṣojú gẹ́gẹ́ bí ọba nígbà yẹn, ṣé ó fẹ́ kí ẹlòmíì bọ́ sórí ìtẹ́ àbí kò fẹ́? Ṣé wọ́n fẹ́ kí orí ìtẹ́ yẹn ní ọba? Ṣé mùdùnmúdùn àti àwọn nǹkan tó ń rọ̀ṣọ̀mù sí àpò ẹni yẹn lásìkò yẹn, ṣé ẹni yẹn fẹ́ kó bọ́ sọ́wọ́ ẹlòmíì? Gbogbo àwọn nǹkan yẹn ló yẹ ká kọ́kọ́ gbé yẹ̀wò. Ìhà wo bọ́bà míì bá máa jẹ ní Ọ̀yọ́ lénìí, ọwọ́ bàbá Báṣọ̀run Ọ̀yọ́ ló wà. Bọ́ orí ìtẹ́ ààfin Ọ̀yọ́ ò bá dẹ̀ ní ọba, ọwọ́ bàbá wa Báṣọ̀run Ọ̀yọ́ ló wà. So àṣìpa Ọ̀yọ́, ìhà wo ni wọ́n kọ sí? Àwọn tí wọ́n lè fi àyè lẹ̀ pé kó bá jẹ láàfin Ọ̀yọ́ ni ẹ o. Ǹjẹ́ àwọn èèyàn yìí, ṣé wọ́n ṣetán láti lè relinquish agbára? Ṣé wọ́n ṣetán láti fi agbára sílẹ̀ pé ókè o, a fẹ́ yan ọmọ oyè? Bẹ́ẹ̀ bá dé Ọ̀yọ́ nísìn, gbogbo tí Aláàfin bá máa ṣe pé tán bá kó nǹkan kan lọ sí Ọ̀yọ́ ńsìn, àbí gómìnà ní nǹkan kan tó fẹ́ ṣe fún Ọ̀yọ́, alẹ́ Báṣọ̀run Ọ̀yọ́ ló dẹ̀ máa pàṣẹ. Bàbá Báṣọ̀run Ọ̀yọ́, àwọn náà máa pàṣẹ gẹ́gẹ́ bí Aláàfin tí kò sẹ́ni tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Tí irú ipò bẹ́ẹ̀ yẹn bá wà lákàtà èèyàn, gbogbo ayé tí Aláàfin bá yẹ kó jẹ, Báṣọ̀run ló máa máa jẹ́ lọ́wọ́ ta wà yìí. Àwọn ìdílé Báṣọ̀run, àtaya Báṣọ̀run àtàwọn ọmọ Báṣọ̀run, respect tó yẹ kán fún àwọn ọmọ Aláàfin, orí tiwọn ló wà báyìí.
Àwọn náà jẹ mùdùmùdùn oyè báyìí.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn Aláàfin Ọ̀yọ́.
Tí ìbá sì lẹ́bi Ọlọ́run, èèyàn ní fẹ́ kúrò nínú
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ pé kí ìhà wo ni bàbá wa Ọ̀ṣọ̀run, ìhà wo ni wọ́n kọ? Ǹjẹ́ wọ́n ṣetán láti fi ọba jẹ lọ́yọ̀ọ́? Ǹjẹ́ wọ́n ṣetán láti yan ọba? Gbogbo àwọn ọmọ òye tá a gbórúkọ wọn kọjá yẹn, ibo náà wà?
Bàbá wa, ẹ má bínú, ẹ jẹ́ ń béèrè kékeré yìí. Ká wá gbà pé kì í ṣe pé mi sọ pé n tó ń ṣẹlẹ̀ gangan bẹ́ẹ̀ nìyẹn o, ṣùgbọ́n ká gbà pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn ni, ṣé kò wá ní ipa táwọn aráàlú lè kó fúnra wọn pé no báyìí?
Kò sí ipa kankan.
Kò sí ipa tó lè kó.
Orò kan wà tó so ààfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ papọ̀ mọ́ Báṣọ̀run. Wọ́n bá fẹ́ ṣe orò yẹn, inú ilé Ṣàngó náà ti máa ń ṣe fún wọn. Bá ṣe orò Aláàfin Ọ̀yọ́ tán, tán ṣe orò tó jáde ń pèbí tán dáadé fún tán ṣùgbọ́n wọ́n máa ń ṣe oúnjẹ kan fún àwọn méjèèjì. Àwọn méjèèjì náà máa jọ jókòó, náà jọ máa jẹun inú igbá kan náà jọ máa fi mutí, òbí kan náà jọ máa jẹ. Yẹn túmọ̀ sí pé tó o bá sí ń bẹ̀ mọ́, èmi làṣẹ yẹn wà lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni kankan tó máa ń wà ń bẹ̀ tó máa ń jẹ oúnjẹ yẹn. Ntọ́ wá fi ń ṣe oúnjẹ yẹn ni ò yẹ ẹnì kankan.
Ìyẹn túmọ̀ sí pé kò sí táràlú kankan lè ṣe sí ìṣẹ̀ṣe àtòrò Ọ̀yọ́ ni.
Ṣùgbọ́n tíjọba bá wá ṣe tán ńkọ́ tán láwọn fẹ́ gbégbèsè?
Ìjọba ò ṣé ìjọba fẹ́ lọ ṣé ẹ ká ẹjẹ́ àmú báyìí, ṣé gómìnà lè wọnú ibi tán ti lọ ń jókòó jẹ oúnjẹ yẹn? Ẹni tó bá mọ tán fi pilẹ̀ oúnjẹ yẹn nìkan ló lè dá nǹkan kan ṣe lórí ẹ̀. So níwọ̀n ìgbà tí kò dẹ̀ sẹ́nì kankan tó máa ń wà ń bẹ̀ nígbà tó ń ṣe ọ̀ṣìṣọ́ra yẹn fún wọn, so kò sẹ́ni tó lè yí ìṣẹ̀ṣe yẹn lọ́wọ́ wò. Àwọn tó lè sọ̀rọ̀ lé lórí tó ń wọ́n lè múlẹ̀, irú Aṣípa Ọ̀yọ́, àwọn àgbààgbà Ọ̀yọ́ Mèsì kan wà tán lè sọ pé ó dáa, bóyá wọ́n ń wò pé ìgbésẹ̀ tọ́ṣọ̀ ń gbé yìí kò bá tàwọn mu, wọ́n lè àwọn náà lè decide pé kí a fẹ́ gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n tí ohun tí ohun gbogbo bá ti ṣọ̀kan pẹ̀lú àgbà àjòyè Ọ̀ṣọ̀run, kò sí nǹkan tí ìlú lè ṣe sí o. Ẹ bá pariwo títí ẹ kàn máa padà dákẹ́ náà ni. Ó dìgbà tán bá jókòó, tán bá sọ pé ó yá wa, àfẹ́yàn ọmọ oyè sórí ìtẹ́, ẹ̀hẹ́n, lẹ lè rí nǹkan kan ṣe. Ṣùgbọ́n tán sọ pé ó yá wọn, ẹ kàn máa pariwo, ẹ máa dákẹ́ ni. Tẹ bá múyàn wá, ṣe báwọn náà máa lọ ṣòro fún. Bákan ní bákan méjì lóró, ẹ ṣe fún kó yè, ẹ ṣe fún kó kú ni. Ẹ ti rí inú àkọsílẹ̀ Ọ̀yọ́mèsì ńgbà kan tó jẹ́ pé fáṣúálì láàrin ọdún kan wọ́n lè fi Aláàfin bíi márùn jẹ, títí tó fi wá dé orí kábíyèsí ikú bàbá yèyé Abíọ́dún Adégoólú, ọba afagọ̀ṣọgbọ́n nígbà ayé Baṣọ̀run Gáà. Nígbà náà Abíọ́dún Adégoólú lọba tó máa dìde láàfin, tó máa kólù kófọn, tó máa lọ dọ̀bálẹ̀ kí Baṣọ̀run torí kó fẹ́ pẹ́ láyé.
Sọ̀rọ̀ yín pé wọ́n ń pè ní ọba afọgọ̀sọgbọ́n.
That is it. Kẹ́ lè mọ ibi tí agbára Ọ̀ṣọ̀run ìlú Ọ̀yọ́ dé. Báṣọ̀run ìlú Ọ̀yọ́ ju ọba àdúgbò mi lọ, tó jẹ́ pé tí Báṣọ̀run ìlú Ọ̀yọ́ bá ń sọ̀rọ̀, olójú ọba tó máa gbé ní ìhà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, níbi tí agbára Báṣọ̀run gbé wà ní ìhà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo sọ o, so mọ́ àwọn òkè ògùn nǹkan kan mi sọ pé nílẹ̀ Àwórì tí a níbi o gbọ́, torí pé òòrò tó ṣẹ̀dálẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, òòrò tó ṣẹ̀dálẹ̀ tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n pé ká wá sọ pé ọba gbọ́dọ̀ jẹ láàfin Ọ̀yọ́, decision yẹn kò sí lọ́wọ́ gómìnà, kò sí lọ́wọ́ gómìnà pàápàá.
Ọwọ́ Ọ̀yọ́mèsì ló wà.
Bẹ́ẹ̀ ni, kò tún wá sí lọ́wọ́ gbogbo Ọ̀yọ́mèsì o.
Ọwọ́ Ṣọ̀ún.
Ọwọ́ Ṣọ̀ún àti Aṣípa Ọ̀yọ́. Àwọn tán lè sọ̀rọ̀ nìyẹn, tán lè decide lẹ́ni nígbà ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, lákòókò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, tán bá ṣe tán pé lẹ́ni àfẹ́kọ̀ọ́bá jẹ lọ́yọ̀ọ́.
Bọ̀sẹ̀ bá máa ń sọ pé ìjọba òfin tí wọ́n ń lò ń sìn pé wọ́n lè ṣẹ́ ní tí wọ́n lè fẹ́ tó wọ́n lè yọba, wọ́n lè.
Wọ́n lè yọ ọba ṣùgbọ́n ìlú lè pa ọba. Ǹjẹ́ rántí pé ọba kan ní ìpínlẹ̀ Oǹdó lọ́hùn nígbà kan tán ló fọ́yàwó ẹ̀ létí, tán ní ọ̀rọ̀ lóyè.
Bẹ́ẹ̀ni, ní Àkúrẹ́.
Àkúrẹ́ ni.
Ṣé mọ̀ pé ìyàwó ẹ̀yẹn náà ò mọ ọdún kan jẹ tó fi sílẹ̀ wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ǹgbà tán ọkọ ẹ̀, ǹgbà tó yí wúrúwúrú tó yan déèjì tó wà ń bẹ́ẹ̀ sí, òun náà sílẹ̀ wọ̀. Ọba ìlú gómìnà lè rọ̀yàn lóyè, ìlú lè tẹ̀lé múyàn wá fún ìlú pé kó fi jọba. Tí ìlú bá ṣòro fún, wọ́n lè ṣòro pé ẹ filẹ̀, ṣebí wọ́n mú wá ni, ẹ jẹ́ ká ṣòro, ẹ òrò kó gbé kó kú, ẹ ṣe fún. Ṣé tó bá wọ pèbí tó kú sí pèbí, ṣé gómìnà fẹ́ wá mú wọn ni? Ṣe báwọn náà mú òrò tó máa ṣe fún tó máa fi yè? Ẹ ìlú ló dẹ̀ mú òrò tó máa ṣe fún tó máa fi kú. Wọ́n lè filẹ̀ kan ní kó lọ gbadé, kó má jẹ́ kó lọ ọdún kan. Gómìnà kan ló máa ṣe tutù fún wọn, ìlú ló máa ṣe tutù. Kọba pẹ́ kọba tọ́, inú ló wà. Kọba kú tèdí tọ̀la. So irú àwọn nǹkan yẹn a lè sọ̀rọ̀ Ọ̀yọ́mèsì pé wọ́n fẹ́ fi Aláàfin Ọ̀yọ́ míì jẹ́ ǹsìn. Ọ̀yọ́mèsì ló ní decision yẹn lọ́wọ́ o, gómìnà ò ní decision yẹn. Gómìnà kọ́ lè sọ pé òun fẹ́ ṣe nǹkan báyìí, bóyá ó fẹ́ lo agbára ìjọba. Tọ́yọ́mèsì bá sọ pé rárá, ẹ mọ̀ ilé ẹjọ́ tán lọ, ṣé ilé ẹjọ́ ò tí tó rẹ́jọ́ yẹn dá? Ẹ mọ̀ pé láàrin rògbòdìyàn náà wà títí tí ìkànnú àwọn ọmọ bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná tí yẹn náà tún sílẹ̀ wọ̀. So ìyẹn túmọ̀ sí pé láàrin rògbòdìyàn náà nìkan náà àwọn ìyàwó wọn náà tún sílẹ̀ wọ̀.
Ọ̀yọ́ Mèsì mọ̀, wọ́n mọ nǹkan tó ń ṣe. Tí gbogbo àwọn tí wọ́n ti dárúkọ pé wọ́n ti jáde lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, tá a wá gbúrò wọn mọ́, ǹjẹ́ ẹ mọ tó ní kálukú ti rí kó ní kálukú tó sá padà síbi tó ti wá? So wọn kì í fojú ikú hàn bẹ kọ́bẹ̀ wá dúró kó ló ojú náà kọ́ lè wúra máa wúrùn. Àwọn bàbá yẹn ò kì í fi àwọn, mi ò sọ pé àwọn ọba kéréje kéréje o, àwọn ọba ìṣòro ṣọ́ọ̀ṣì ṣọ́ra pé kóró wọn pé àwọn tó mọ̀ dí òrò yẹn, wọn kì í fi hàn ẹlòmíì. Àwọn kan wà, wọ́n jẹ́ pé ọba ò ní dádé gbélé ara ẹ̀ lórí nígbà tó bá wà ń pè bí ọba ò ní dé ètùtù ṣe fún rẹ̀. Ètùtù yẹn àwọn kan ló mọ̀ díẹ̀. Ẹfun jẹ ẹjẹ́ ó lu ọjọ́ díẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀ fún àwọn tó fẹ́ kó sínú ẹ̀, ẹ á fẹ́ kẹ́ lójú oṣù 6 lọ́nú ẹ̀ tẹ́ máa fi pa o. Tó bá dé tó máa kó sínú, ò nílò ju oṣù 6 yẹn náà lọ. Irú òrò yẹn náà ṣe fún àwọn ọba adélé mùsùlùmí kan tó fi ń gbéraga. Tó bá ṣe irú òrò yẹn fún wọn ni ọ ìlú tó jọba, ìlú tó náà fi wọ́n ṣe tó táwọn mùsùlùmí fi wọ́n ṣe adélé tiẹ̀, wọn ò ní kó àfáà míì tó máa fi sáré tó máa fi gbàgbé láwà ni. So àwọn orò yẹn ní ṣe pẹ̀lú ọba. Ẹ máa rí pé kábíyèsí bàbá mi Onírìṣà, ẹ rí wípé kò sí gbogbo orò tó bá ṣe léfẹ̀ẹ́, bàbá yẹn máa dúró, ó máa ṣe gbogbo ojúṣe ẹ̀ pátápátá. Ọdún ọlọ́jọ́ tó ṣe yìí, mo wo ìgbà tó lọ kọsẹ̀ láìsí ń bẹ̀, ominú ń kọ mí pé ẹ máa wo èèyàn kan ṣoṣo nítorí ìlú. Ẹ rí pé ìgbà tó lọ gbé adé àrè yẹn, tó mú ìdá akọ́dà yẹn dání, nǹkan dé. Ẹ rí pé ìrìn ẹ̀ bí ìgbà tó ọmọ kékeré tó ṣẹ̀ fẹ́ máa rìn, ẹ mọ̀ pé kí ó ti kúrò ní Ọ̀ọ̀ni táwọn èèyàn rí, n tó ń jẹ́ gbogbo nǹkan ti wà lórí ẹ̀. Kírú ọba yẹn wá dìde lọ́la kó wá ní ẹjọ́ mo ti gbá mo ti di born again, kó gbé báíbù kó wá gbàgbó kó máa dún kiri. Àwọn ìlú ò ní sọ fún pé bẹ́ẹ̀ kọ́, wọ́n mọ ohun tó wà nú ẹ̀, wọ́n á padà sórí irun nǹkan yẹn, wọ́n á pè é, nǹkan yẹn á wá, wọ́n á dẹ̀ bá sọ̀rọ̀. Ó ti yàtọ̀ sáwọn adélé mùsùlùmí akànmúwọ́ pèbí ó ń jáde lọ́lọ́ mọ̀ gógóró, ń padà lọ fagbó padà wá sínú pèbí. Irú àwọn yẹn kọ́ o, irú àwọn yẹn kọ́ o. Olótù ẹ rí ẹ má jà sọ bẹ́ẹ̀ o, ọba lọ síláyìn ni o, ó lọ́dọ̀ Fẹlá ni.
Okay.
Ṣe rí irú àwọn yẹn ó ti yàtọ̀. A lè fi ọba jíjẹ ìlú Ọ̀yọ́ wé àwọn ìhà ibì kan. Orò tó pé náà ń ṣe fọba wọn. Ó dàbí ká máa sọ̀rọ̀ Ìbíní, ká máa sọ̀rọ̀ Ilé Ifẹ̀, ká máa sọ̀rọ̀ àwọn ẹ̀wí Adó nǹkan nǹkan.
Láràngún.
Ẹ wo orú ọba Iléṣà, ọba Arúmọlárùn tó ṣẹ̀ wàjà. Ẹ rí i pé wọ́n ránṣẹ́ lọ sáàfin Ifẹ̀, wọ́n mú ìgbọ́ lọ pé ẹ lọ sọ wọ́n ṣe ń ṣe é nìyẹn. Wọ́n lọ kéde. Ká ní pé Aláàfin Ọ̀yọ́ wà láyé, òun ló yẹ kó kéde ikú, kí náà ti ń gbé, òun ló yẹ kó kéde ikú Ọwá Ọbọ̀kún. Torí pé kò sí láyé náà ṣe lọ kéde ẹ̀ láàfin Ifẹ̀. Torí pé ààfin Ọ̀yọ́ ni àjà tí ń kéde ikú gbogbo àwọn ọba aládé Odùduwà, àwọn tó ń pín adé fún yẹn, àjà yẹn ààfin Ọ̀yọ́ ló wà. Àǹdí ó lé èèyàn tó lè mí òun ní Aláàfin Ọ̀yọ́. Torí ẹ̀ ní oorun sísùn Aláàfin Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni kì í sùn bí àwọn èèyàn ṣe ń sùn. Jíjí Ọ̀ọ̀ni ó tún yàtọ̀ sí bí wọ́n ṣe ń jí àwọn èèyàn. Èèyàn tó ń sun agbede méjì ayé àtọ̀run. So òun la oníjàálẹ̀ yẹn tó bá ti dìpọ̀ ń pe Ọ̀ọ̀ni, tí ó bá ti dìgbà tó Ọ̀ọ̀ni bá ti jí lágbede méjì ayé àtọ̀run tó ń bọ̀ láyé padà lóṣù, òun máa máa làágùn. Ìgbà náà mọ̀ pọ̀ ní ti jí. Gbogbo ọba láǹfààní láti sun inú yàrá pẹ̀lú àwọn ìyàwó wọn lójoojúmọ́, Ọ̀ọ̀ni ò láǹfààní irú ẹ̀. So àwọn ṣé mọ̀ àwọn nǹkan yẹn ó ti yàtọ̀. But èmi rò wípé tá a bá fi àgbàfẹ́ gbọ́n, ó yẹ kí ààyè ti ṣí sílẹ̀ kí bàbá wa Ọ̀nìrìṣà pẹ̀lú àwọn àgbààgbà ọba tọ́rọ̀ kàn kan ti dá sí ọ̀rọ̀ Ọ̀yọ́ Mèsì, pé at least ó yẹ kí orí tẹ ààfin Ọ̀yọ́ kó ti lọ́ba. Nítorí ẹ̀ kí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kó yẹ kó ṣe ni wípé ó yẹ kó pe gbogbo àwọn àgbààgbà Ọ̀yọ́ Mèsì, kó béèrè kí ni nǹkan tó fẹ́, kí ni ìlànà tí wọ́n fi ń fọba jẹ, kó mú ọmọ òye wọn tó tẹ́ wọn lọ́rùn tí Ifá ti mú, kó mú wá, kóun dẹ̀ fàṣẹ sí Gẹ́gẹ́ bí gómìnà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó kan gbogbo àwọn bàbá Rashidi Ládọjà o, gbogbo àwọn ìgbìmọ̀ Ìbàdàn ọba in council, àwọn Òkè Ògùn ọba in council yẹn, ó kan gbogbo wọn. Ó yẹ kí gbogbo wọn gbéra ńjọ́ kan kan bá Ọ̀yọ́ lálejò, nítorí pé wọ́n ní ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì mi, ó ní àwọn ò lójú tì ní Ọ̀yọ́. Ọ̀yọ́ Mèsì ní orí àtòkè Ògùn, gbogbo ibi tó so mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá, àṣẹ orírun wọn ààfin Ọ̀yọ́ Mèsì ló wà. Gbogbo ohun tó wù kọ́ àti Ṣọ̀ún àti kò Ṣọ̀ún o, gbogbo àṣẹ tó so gbogbo wọn pọ̀ pátá, ààfin Ọ̀yọ́ ni. N tó bí Ṣọ̀ún dè nídọ̀la, ààfin Ọ̀yọ́ làṣẹ ti jáde. Gbogbo àwọn ẹ láti Tìmí Ẹdẹ nǹkan nǹkan, gbogbo wọn yẹn, yàtọ̀ sí pé àwọn ẹ ti fọ́ Ọ̀ṣun State ń sìn, gbogbo àṣẹ tó bí wọn inú ààfin Ọ̀yọ́ ló wà. So àwọn yẹn wọ́n gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ pé ókè o, ọmọ bàbá kan náà ni wá, ẹ jẹ́ ká orírun wa tó so wá pọ̀, ẹ jẹ́ abábẹ̀ lálejò. Kí ló ń fa ìdíwọ́ àti ìdènà? Kó pe Báṣọ̀run, kó pe Aṣípa Ọ̀yọ́, ìwọ́n àwọn ìgbìmọ̀ àwọn aláṣẹ tó ní agbára jù ní ààfin Ọ̀yọ́ ni ẹ. Ókè, ọ̀nà wo la máa gbé gbà? Ẹ jẹ́ ká pe àwọn onímọ̀ tó ní àṣẹ láti dáfá, ká máa yan ọba. Tán bá dẹ̀ ti mú, tán ti confirm ẹ̀ lọ́wọ́ àwọn alálẹ̀, ṣé ẹni tẹ fẹ́ ni, tán ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ọ̀ṣì ṣọ́ra fún, kán dẹ̀ mú, kán gbọ́dọ̀ gómìnà lọ, kí gómìnà gbà wọ́n lálejò, kán wọlé àpérò, kán yan ọmọ òye ẹyọ kan, kí ìlú Ọ̀yọ́ kó ní ọba lórí ìtẹ́, kàlàáfíà dẹ̀ jọba nílùú Ọ̀yọ́. Ìyẹn ní n tó máa mú àlàáfíà wá. Ṣùgbọ́n tí ìlú bá wà tí kò tí lọ́ba, tí ò lólórí, kò sí tí ò lè ṣẹlẹ̀ ìlú yẹn o. Wọn ò lè sọ pé bàbá Baṣọ̀run ìlú Ọ̀yọ́ òun làláàfin Ọ̀yọ́, Baṣọ̀run Ọ̀yọ́ náà máa pè é. So kí bàbá Baṣọ̀run, bàbá wa Ṣípa Ọ̀yọ́, gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì pátá kán jọ nítorí Ọlọ́run, nítorí ọ̀rọ̀ míyàn bàbá ńlá wọn, pé kán fi orí ìkòkò, kán fi ṣọ̀ọ́dún, kán jọ, kán bá wa yan, kán wọlé àpérò, kán yan Aláàfin tuntun míì, kí oṣù tuntun míì kó lé lọ́yọ̀ọ́ Mèsì. A jẹ́ pé ìmọ̀ràn mi kò jù bẹ́ẹ̀ lọ. Mi ìsọ nísọ tàbùkù o, ṣùgbọ́n nítorí pé ó kàn wá, so a gbọ́dọ̀ sọ sí n tó lè mú ìrẹ́pọ̀ wá nílẹ̀ Yorùbá ló jẹ́ ààrẹ ìṣọ̀kan Yorùbá lógún. Àbọ̀mí ni olótùú.
Ẹ ṣé, ẹ ṣé ààrẹ, ẹ kú àtúntò látàárọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ààrẹ, ká tó máa lọ, ẹ tó fẹ́ darapọ̀ mẹ́gbẹ́, tó fẹ́ gba ààrẹ nímọ̀ràn, tó fẹ́ ọ̀rọ̀ kan méjì mẹ́ta tó lè mú ìlọsíwájú bá ẹgbẹ́ àti ìran Yorùbá, nọ́mbà náà lè pè sí.
Wọ́n lè pè mí sórí 08146660288, 08146660288. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́, àbẹ́ ní ìmọ̀ràn, tẹ́ fẹ́ gba ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, àbẹ́ rí nǹkan kan tá a lè yọ kúrò nínú àwọn tá a bá sọ, àbí àwọn ibi tẹ́ bá rò pé àkúntẹ́sọ yìí ó bọ́ sábùkù, ẹ ṣàtúnṣe síbi báyìí, ẹ lè pè wá, à ṣàtúnṣe lé lórí. So gbogbo ohun tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ lè pè wá ká jọ sọ̀rọ̀ lé lórí. Tẹ́ bá tẹ́ fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́, àyè ṣí sílẹ̀. Bóyá ẹ̀dẹ̀ nírànlọ́wọ́ kan tẹ́ fẹ́ ṣe fún ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, àyè ṣí sílẹ̀ bákan náà. Ẹ̀yin èèyàn wa ní òkè òkun, ẹ̀yin tá ti máa jọ ń sọ̀rọ̀ dáadáa, Bídèmí ní London, mi ò mọ̀ bóyá ó ti wá sí Nàìjíríà o, ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ kéékèèké kan ló ṣẹlẹ̀ tí a fi padà láti sinmi díẹ̀, yà kúrò lọ́nà fún àwọn ìrìn àjò kan tá a lọ. Lẹ́nu bàbá wa Gàgú l'Amẹ́ríkà, gbogbo ẹ̀yin chairman trustee ní Oman, then secretary, national secretary trustee wa Mr Taiwo ní England, then àti àwọn àgbààgbà ẹgbẹ́ kọ̀ọ̀kan tí wọ́n wà ní France, then ayé èèyàn wa pátá tàtijọ́ máa ń sọ̀rọ̀ papọ̀ lórí ọ̀rọ̀ bí Yorùbá ṣe máa wà ní ìṣọ̀kan. Ẹ lè bẹ̀rẹ̀ sí ń pè mí, ẹ wá sórí WhatsApp line yẹn ti wà ní títàn padà. So gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ létò lọ́tún. Then a ti ṣe ìṣọ̀kan Yorùbá festival ti Ghana, ìkẹta irú ẹ̀, ṣùgbọ́n ètò ń lọ lọ́wọ́ fún tilẹ̀ Yorùbá bí a ṣe máa bẹ̀rẹ̀. So agbègbè àdẹ̀jọ́ agbọ́dọ̀ àjọ máa ṣe ni, so ẹ má dá wa dá. Ẹnẹ Prophet Ológun lolúwa, ẹ bá mi kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pé mo ní mo kí wọn o, pé gbogbo a máa jọ dé ilẹ̀ ìlérí ni o. Mo kí Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Abíọ́dún Ìgè Adams, tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, pé lóògùn ọ̀fẹ́ o.
Bàbá, àròyìn ààrẹ rúpẹ́ o. Gbogbo àwa akọni ilẹ̀ Yorùbá pátápátá, àní ṣubú lójújà o. Ààrẹ Àgbẹ̀kọ̀yà, bàbá, ara líle ni wọ́n rán fi ṣolókun. Àgbà ò tí ì dé, ẹ sì máa dàgbàdàgbà, ẹ máa pẹ́ jù báyìí lọ. Àjọ máa jèrè ilẹ̀ Yorùbá ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Ilẹ̀ Yorùbá kò ní dàrú o lágbára lọ́wọ́ Ọlọ́run. Oòduà á gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ o. Bó ṣe máa rí ni ẹ̀lẹ́mẹ̀wọ̀n o.
Ẹ̀lẹ́, ó dàbọ̀ o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.